Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdòbí. Ǹjẹ́ ẹ ti gbọ́, ọmọ Nàìjíríà? Pápá ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Bishop Oyedepo sọ̀rọ̀ ni, Iye Adébóyè ò sọ̀rọ̀ ni, wọ́n dẹ̀ ń pa àwọn Kìrìsìtẹ́nì. Now, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé Bishop Oyedepo ti padà sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Sokoto? Bishop Oyedepo ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí ọmọ ogun Trump ṣe fún àwọn ISWAP, fún àwọn ISIS, ìyẹn agbésùmọ̀mí. Bàbá wa sọ̀rọ̀, bàbá ní ìdájọ́ ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ o. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bàbá Oyedepo, ẹ̀yin God deserve ẹ̀gbà. Ìgbà tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, ìdájọ́ ò tí bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń pa àwọn bókobòko sílẹ̀, ṣẹ̀ṣẹ̀ sọ pé ìdájọ́ bẹ̀rẹ̀. Ṣé àwọn Kìrìsìtẹ́nì tó pa ẹ, wọn ò bẹ̀rẹ̀ ìdájọ́ lórí wọn rárá? Ẹ jẹ́ n gbé yín débẹ̀ lódìdí jọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, General Overseer of Living Faith Church Worldwide, ìyẹn Bishop David Oyedepo, ó ti sọ̀rọ̀ sí US strike o, èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó tún sọ nǹkan tí Ọlọ́run sọ fún òun débi pé bàbá ní ọmọ Nàìjíríà, ẹ lọ́ọ́ máa jó, ẹ lọ́ọ́ máa yọ̀. Wọ́n ní for the first time wípé Ọlọ́run dá sí ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ní Ọlọ́run ti dá sí orílẹ̀‐èdè Nàìjíríà o, nítorí wípé ìdájọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ẹ máa gbé yín débẹ̀ lọ. Gẹ́gẹ́ bí tí Bishop Oyedepo sọ, tó sì jẹ́ pé ó fa ọkàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wípé àà, èwo tún ni bàbá bíṣọ̀bù ń sọ yìí o? Èwo ni General Overseer ń sọ yìí o? General Overseer fún Living Faith Church, Winner Shampoo. Bẹ́ẹ̀ ni o, bàbá Oyedepo sọ̀rọ̀. Ó ní ẹ wo lórí bọ́ǹbù tó jù sí fún àwọn ISIS ní ìpínlẹ̀ Sokoto, ìyẹn àwọn agbésùmọ̀mí tí àwọn orílẹ̀-èdè United States tí wọ́n jù, ìyẹn President Trump, tí wọ́n jù sí Sokoto. Ó wá tẹ̀síwájú, ó ní ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ó ní èmi rí i sí pé ìdájọ́ Ọlọ́run. Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ìdájọ́ Ọlọ́run ni o. Ó ní tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i pé látìgbà tí wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì ní tí ọ̀rọ̀ dẹ̀ ti dọ́dọ̀ Trump ló ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn agbésùmọ̀mí pé ẹ lọ jáwọ́, nítorí bẹ́ẹ̀ bá jáwọ́ ẹ jásẹ̀. Ṣé mọ̀ pé ó ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún wọn? Kò ju ọ̀sẹ̀ mélòó síra wọn ni a gbọ́ pé bàbá ju àdó olóró sí wọn gbàgà, ó fi yẹ̀ wọ́n wò ní ìpínlẹ̀ Sokoto. Bẹ́ẹ̀ ni o, èyí ni Bishop Oyedepo wò tó fi ní ìdájọ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀. Judgment has begun. God told me I have heard you and I have stepped in. Ó ní tọ́lọ́run sọ fóun nìyẹn o, wípé òun ti gbọ́, òun dẹ̀ ti dá sí i. Fún díẹ̀ yìí, ẹ bá wa yin Ọlọ́run lógo. Àbí ó ní òun ti gbọ́ o, òun ti dá sí i. Bàbá Oyedepo sọ̀rọ̀, ó ní ẹ bá ń fọpẹ́ fọlọ́run o, fún pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní iná ń jó la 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 kẹ̀kẹ́ù kẹ̀ù kẹ̀ù, ìdájọ́ dẹ̀ balẹ̀ gàjà. Ó ní for the first time the prosecutors are now becoming prosecuted. Àwọn olùfisùn wọ́n wá ń di àwọn tó ń fi wọ́n sùn. Àbí àwọn olùfisùn wọ́n ti wá di àwọn tó ń fi ẹjọ́ wọn náà sùn. Now wọ́n ti wá ń ṣèdájọ́ wọn. Àwọn tó ń ṣèdájọ́ èèyàn tí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì bó ṣe wù wọ́n, tí wọ́n jókòó de pé kò sẹ́ni tó lè mú wọn, tí wọ́n ṣèṣe pé àwọn làwọn ń bẹ́ ń bẹ̀. Nísìnyí.
Ọlọ́run tí wá ń ṣe tiẹ̀ fún wọn, Ọlọ́run tí wá ń ṣèdájọ́ fún wọn lójú páálí. Ó wá di ohun tí ṣòkòtò ń ṣò wọ́n tí wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ó wá di ohun tí ẹ̀mí wọn ò gbé mọ́. Ó wá di ohun tí wọ́n sá kílokílo káàkiri. Ẹ wo ọmọ Yorùbá, bàbá Oyèdépò ní ó ti ṣẹlẹ̀ o, nítorí òun rí i pé Ọlọ́run ti dá sí i, òun rí i pé Ọlọ́run ti ṣèdájọ́. Bẹ́ẹ̀ kí ni bàbá sọ eléyìí sí? Àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ Nàìjíríà, wọ́n padà fún bàbá lésì o. Wọ́n ní, bàbá wa, níbo lẹ wà nígbà tí wọ́n pa àwọn ènìyàn? Kí ni ẹ rí sọ? Ẹ ò rí kankan sọ o. Ṣùgbọ́n ṣe jẹ́ pé ìgbà tí Trump wá láti ràn wá lọ́wọ́ lẹ́sẹ̀ṣẹ̀ gbà pé Ọlọ́run ti dá sí i, lẹ́sẹ̀ṣẹ̀ jáde tẹ́ ẹ sọ̀rọ̀. Kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ látìgbà yìí wá? Wọ́n ní kí ló dé tí Bishop Oyedepo sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìbéèrè ló ń bi bàbá o. Wọ́n ní kí ló dé tí Bishop Oyedepo sọ̀rọ̀, àbí ṣé sì lẹ́sẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀? Bàbá, wọ́n ní ọ̀rọ̀ yìí ò jẹ́ tuntun mọ́ o, nítorí ìgbà tá a retí kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ ò sọ̀rọ̀. Ìsín tí Trump ṣẹ̀ṣẹ̀ wá wọlé lẹ́ẹ̀ṣẹ̀ wá jẹ́ kó yé wa pé Ọlọ́run ti ń dá sí i. Àbí ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn jọ, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Global yìí sọ̀rọ̀, ó ní àdúrà ni, prayer was made for God's intervention. Ṣé ká sọ pé àdúrà ni? Nítorí ẹ má gbàgbé pé wọ́n ti fìgbà kan yan ìṣòru fún wa o, bàbá ti fìgbà kan yan ìṣòru o. Ẹ má gbàgbé pé Pásítọ̀ yìí Adébóyè ti fìgbà kan yan ìṣòru pé kẹ́ máa ṣe ìṣòru lọ, kẹ́ máa gbàdúrà lọ. Oyèdépò náà ti yan tiẹ̀ náà wípé ẹ máa pariwo sí Ọlọ́run lọ́rùn wípé bàbá, dákun dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ọmọ Yorùbá náà fi èyí pariwo pé Ọlọ́run, dákun dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí ó ti sú wa, a ò lè máa farada ìyà yìí mọ́. Tètè gbà wá lọ́wọ́ ogun agbésùmọ̀mí tó fẹ́ gbèrú wá látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, gbà wá o, ẹ bá wa pín orílẹ̀-èdè tó. A wá rírì jù báyìí lọ, nítorí wípé a máa bẹ ọ bí ẹni bẹ ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, gbogbo ẹni tó bá wá láò ní dé, ẹ bá wa subscribe, ó mà láò ní dé bá, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yàwó yọ̀ pé Yorùbá Nation is the only way la fi ń kí yín pé ó dàbọ̀.